Àwọn òpònú ayídára, wọ́n ní ẹ àwọn fẹ́ padà lọ sí Nàìjà. Tán bá ní ẹ káwọn padà báyìí, kí wọ́n fún àwọn ní àkókò, àwọn máa padà, àwọn lè padà lọ sílé. Ṣé ẹ fẹ́ gbọ́ true confession on my own side? Kódà kí n ríṣẹ́ ní Nàìjà, kán sọ pé àwọn fẹ́ máa fún mi ní 10 million ní every month, my dear, I'm not going home. Kán fún mi ní 10 million, pé 10 million lélẹ́yìí o, iye táwọn máa fún ẹ ní every month lélẹ́yìí, my dear, I'm not gonna go home. I'm not going. This place, this is where I'm gonna stay. So kéèyàn kankan má deceive yín. Bẹ́ẹ̀yàn bá lóun máa fún mi ní 10 million ní every month ní Nàìjà kí n máa bọ̀ wálé, mi ò wálé, torí comfort kò kí ń ṣe owó. Comfort wà ń bí ẹgbàgbé tọrọ owó.
Ẹ kú dédé wòye, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? For the first time, mo ní èèyàn tó jẹ́ pé the same ẹ̀kíní la fi ń ronú. Mo ní èèyàn tó second opinion mi nípa going back to Naija. Though lady tí mo rí kíní lórí platform ẹ̀, Rhoda, mo rí pé òun náà ó buy into the same kíní tí mi náà like. Òun náà ni wípé ṣebí obìnrin yóò sọ pé 10 million, tó bá fún èmi ní 20 million per month, mi ò lè gbé Naija. Ṣe rí gbogbo ẹ̀yin onílé Banana Island, gbogbo ẹ̀yin onílé kinní yẹn, kò jọ mí lójú. Kó bá wù ẹ́ kó kọ́ ilé, kó jẹ́ diamond ló fi kọ́, mi ò rí. You know the comfort, the security, value for your money, ó ti jẹ́ kí ìlú òyìnbó dùn. Mo wá sọ fún ìwọ táwọn èèyàn ń tàn pé kó má jápa ẹ́. Mo tún wá sọ fún ẹ pé tó o bá rí ọ̀nà àti jápa, àbí tó bá ríyàn sọ fún ẹ wípé kó má jápa, èpè ni kò gbéṣẹ́. Ẹ mọ reason? Torí pé Naija kò sí hope fún mẹ̀kúnnù, kò sí hope fún ọmọ àtàpátá dìde. Tẹ bá rí àwọn olówó yẹn, owó yẹn radiate láàárín wọn ni, ó ń circulate láàárín wọn ni. Àwọn tó jẹ́ politician tó wà ń bẹ̀, wọ́n ń breed ọmọ wọn láti take over. Láti ìgbà tẹ́yìn ti rí era àwọn politicians yìí àti àwọn ibi tẹ́ ti ń gbọ́ pé owó ń circulate, ọmọ mẹ̀kúnnù wo lẹ rí tó dìde? Ọmọ mẹ̀kúnnù wo, ọmọ àtàpátá dìde wo lẹ gbóhùn ẹ̀ pé lágbájá láti inú ghetto lábẹ́ ní Èbúté Mẹ́ta, tàmẹ̀dù láti inú ghetto ní Ajégúnlẹ̀ tó dìde, tó dìde láàrin wọn, tó kọ̀ dìde? Wọn ò jẹ́ kí ọmọ mẹ̀kúnnù dìde. Kò sí hope fún ọmọ mẹ̀kúnnù. Gbogbo àwọn tó kàwé, tó gbóná gan kan tó ṣe tán ni bàbá wọn ti fix wọn. Àwọn ọmọ olówó, àwọn ọmọ mẹ̀kúnnù gan ò ríṣẹ́ eré ṣe. Ẹ wá ní kó má jápa. Kò sí hope fún ọmọ mẹ̀kúnnù. Ọmọ mẹ̀kúnnù ò dìde. Ìlú yìí nísìn, baked beans tí king bá jẹ ni màá jẹ. Wọ́n kàn lè lọ ra tiwọn lọ́tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n tó wọ́n bá já, the same taste náà ló máa ní. Ìlú yìí, tó bá lọ ra nǹkan ní Tesco, ó ní food bank ń bẹ̀ tẹ́ pé o lè rà, wàá fi síbẹ̀, torí àwọn tí wọn ò ní, wọ́n máa wọbẹ̀, wọ́n máa lọ mú. Wọ́n look out for one another. Charity shop wà bí o mọ̀ wípé tó bá ta kinní yẹn, wọ́n kó yẹn sí charity bọ̀, wá káṣọ lọ síbẹ̀ fún wọn kọ́ lè tà. Ọmọ mẹ̀kúnnù mélòó ló ń dìde mọ́ nínú Nàìjíríà? Èèyàn wo ni títí kọra àwọn tó pera wọn ní òṣèré gan? Owó yẹn ò circulate. Táwọn yẹn tó bá máa launch iṣẹ́ wọn tí mẹ̀kúnnù máa rà, ara wọn náà tún máa pè síbẹ̀. Àwọn tó lówó associate ara wọn mẹ̀kúnnù, àmọ́ pé àwọn mẹ̀kúnnù náà, àwọn olòṣì yẹn náà, wọ́n ní lọ́wọ́, wọn ò ṣe é fara tì jù. Mentality tó ń dẹ̀ ní ni. Téèyàn kan bá sọ fún ẹ, pàápàá ìwọ ọmọ tàpátá dìde, wípé kó má jápa, pé ní kó gbéṣẹ́ o. Mo rí pé ìlú yẹn kò sí fún olòṣì, kò sí fún olòṣì, ò lè dìde, kò easy fún ẹni tí ò bá ọlá lé láti dìde. Àwọn tó wà in charge, wọn ò fún àwọn tí wọn ò ní láyè láti breathe. Àwọn tó tún wá lówó yẹn, wọ́n máa intimidate àwọn èèyàn. Wọn ò care nípa àwọn tó ń jìyà. Ẹ máa rí wọn máa ṣe mùkàmùkà ní party, wọn máa ṣe oríṣiríṣi. Àwọn èèyàn dẹ̀ ń jẹ ìyà lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí, wọn ò ní tìtorí ẹ̀ fún wọn lẹ́nìtì. Kò sí yẹn bí. You see the comfort, the security.
O ò lè fi wébì kankan. Téèyàn kan bá sọ fún ẹ pé kó má jápa, kò fẹ́ràn ẹni o. Pàápàá ìwọ tó ò bọ́lá ńlé, tó jẹ́ mẹ̀kúnnù, tó ń struggle, o ò lè dìde. Má tanra ẹ̀, kò ń ṣe ní àárín àwọn ajẹgúnjíjẹrá yìí. O ò lè dìde. Wọ́n ti pín power yẹn, wọ́n ti pín oríire ọ̀pọ̀lọpọ̀ mọ́wọ́. Honestly, wọn ò fà allowance yẹn lẹ̀. Ẹ wo politics, ẹ wo gbogbo àwọn ibi tó jẹ́ kí mẹ̀kúnnù. Ọmọ àtàpátá dìde wo lẹ rí láàrin àwọn people yìí tó dìde? Irọ́ ni, irọ́ ni, kò sí. Wọn ò fún wọn láyè láti breathe. Once president bá lọ, ó máa mọ́ ọmọ ẹ̀ sí. Minister bá lọ, á fọmọ ẹ̀ rọ́pò. Commissioner bá lọ, á fọmọ ẹ̀ rọ́pò. Gbogbo ẹ̀yin àtàpátá dìde tí yín bọ́, tó bá rọ́nà àti báyọ, kò sẹ́ni tó rí ẹ nílùú òyìnbó. Ìjọ tí Bobrisky tó ti wọ̀ lóyìnbó, ìjẹ́ gbọ́n yànyànyà tó ń ṣe, ta ló rí? Ta ló rí? Ta ló recognize ẹ? Kò sẹ́ni tó rí, kò sẹ́ni tó ràn. Mind your business ni. Ó bá wù ẹ́, ìlú yẹn lẹ ti máa ń celebrate affluence, lẹ ti máa ń celebrate ilé. Kò sẹ́ni tó rí ẹ l'abroad. Tó bá ṣe àṣewọ̀n jù gan yẹn gan náà ní rí ẹ. Kò sẹ́ni tó rí ẹ, wọ́n ọ̀ràn ẹ, wọ́n ọ̀ràn ẹ. Opportunity tí olówó máa ní, òun lòlòṣì máa ní bọ̀ nílé. Àwọn olówó nìkan ló ní opportunity. So ẹ fọlòṣì lẹ̀, jẹ́ kí wọ́n struggle, káwọn náà tiẹ̀ lè dìde láàrin ẹbí. The same thing tóbìnrin yẹn ní, òun ni mo ní. Ṣèbóbìnrin tiẹ̀ ní 10 million, mo bá fẹ́ mi ní 20 million per month, wàláì mi kà á gbélé, mi ì ní gba iṣẹ́ yẹn. 20 million lóṣù, kẹ́ tó wá fún mi nílé ní Banana Island, kẹ́ tó fi mọ́tò sí, kódà kẹ́ fi private jet sí, ẹ bá ẹ mú nǹkan yín dání, mi ò fẹ́. Ṣe rí comfort, ìfọ̀kànbalẹ̀, security tí mo ní bí, kódà kó jẹ́ £500 ni mò ń gbà lóṣù, àjẹmọ́nú àti ìfọ̀kànbalẹ̀ ni màá fi jẹ́. Honestly, ìwọ tó o tàpátá dìde, tó o jáde láti inú olówó, tó o bọ́ láńlé, ibẹ̀ yẹn ń ṣe fún ẹ o. Àwọn olówó, àwọn ọlọ́rọ̀, wọ́n ti pín ògo Nàìjíríà dání. Àti kí ẹni tí ò ní kó dìde á ṣe kó tó jẹ, àfi kó bá ti wá rọ́nà àbáyọ láti lọ jápa.